Wákàtí àdúrà ó lè tò tó sì ń tẹ̀síwájú lójú móhùnmáwòrán yín. Tó bá jẹ́ wípé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ láǹfààní láti máa wọlé ni. Ṣógúnrẹ́níkejì náà lẹ́sìn gbóhùn rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹni tí mo sì ní lálejò ìyàwó náà ni màmá wa nínú Olúwa, Mọ́mì Ìbùkún Oyèdélé, láti inú ìjọ The World Evangelical Church. Ohun tá a dẹ̀ ń yànnàná òun náà la ń pè ní ìwọ náà sọ síra ẹ̀, ìyà kì í ṣe tèmi. Ẹnu èèyàn ni wọ́n fi ń kọ méje. Abala wákàtí àdúrà yẹn gangan, àdúrà méje òun la wà nínú ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi ẹnu ibi tá à ń bá bọ̀ yẹn, ẹ já fi ẹnu ẹ̀ kù síbì kan náà.
Mo sọ fún wa wípé ẹni tí ó bá fẹ́ bọ́ lọ́wọ́ ìyà á mọ Ọlọ́run, á sì gba ìpèsè ẹ̀ tí í ṣe Jésù Kristi.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni. Dandan nìyẹn,
Tó o bá wá gba Jésù Kristi, wàá wá máa gbọ́ràn sí àṣẹ yìí. Tá a bá lọ sínú ìwé Genesis 26:1 to 14, torí àkókò wa, a rí i pé níbẹ̀ yẹn, Ísákì ó rí i pé wàhálà fẹ́ dé, ìyà fẹ́ wọnú ayé òun. Tí a bá wo bẹ̀ yẹn, wọ́n ní ìyàn mú ní ilẹ̀ ibi tó wà, ó wá fẹ́ kúrò níbẹ̀ lọ sí ibòmíràn, ṣùgbọ́n ó ké pe Ọlọ́run, ó mọ Ọlọ́run, ó ké pe Ọlọ́run. Wá sọ fún wípé má kúrò níbi tó wà o. Tó o bá dé, ìwọ tó ń gbọ́ mi, lọ kà á, Genesis 26:1 to 14.
Lọ síbẹ̀.
A wá rí wípé Ọlọ́run wá sọ fún pé má kúrò níbi tí o wà. Tó o bá kúrò níbi tí o wà yẹn gan ló máa jìyà. Kó wá wò wípé, à, kí ni Ọlọ́run ń sọ? Kò kọ etí kúkún sí ọ̀rọ̀ Ọlọ́run. Ìwọ olùgbọ́ mi, tó o bá fẹ́ bọ́ lọ́wọ́ ìyà, má kọ etí kúkún sí ọ̀rọ̀ Ọlọ́run. A sọ fún wa wípé Ísákì ó dúró.
Ísákì.
Nígbà tó dúró, Bíbélì sọ fún wa wípé ó wá ṣiṣẹ́, ó wá mú ọrọ̀ ọ̀run. Èkejì ni pé tó o bá fẹ́ bọ́ lọ́wọ́ ìyà, tó o bá ti gbọ́ràn sí àṣẹ Ọlọ́run, ìwọ náà máa ṣiṣẹ́ takuntakun.
Ó má ṣọ̀lẹ.
Má ṣọ̀lẹ. Bíbélì sọ fún wa wípé, ẹ lè bá mi ka díẹ̀ bẹ́ẹ̀, wọ́n ní bí wọ́n ní Ísákì ṣiṣẹ́, ó wá mú ọrọ̀ ọ̀run jáde. Inú ìwé Genesis yẹn.
26.
Yes, ẹ bá mi wò ó, 12.
12, verse 12.
Yes.
Nígbà náà ní Ísákì fúrúgbìn ní ilẹ̀ náà.
Ṣé ti gbọ́dọ̀ yẹn? Kò dúró kó sọ pé yẹn ṣèbọ́ lọ́run ti sọ wípé kóun jókòó síbí. Ó fúrúgbìn, ó ṣiṣẹ́. Tó o bá fẹ́ kí ìyà ṣe tiẹ̀, ìwọ náà wà ṣiṣẹ́ o. Tó o bá fẹ́ bọ́ sínú ìyà ìní, tó o bá fẹ́ bọ́ sínú ìyà ìpọ́njú, ṣiṣẹ́. Tó o bá fẹ́ bọ́ sínú ìyà ìsàn gan, wọ́n gan níṣẹ́ láti ṣe.
Ṣiṣẹ́.
Yẹn ni pé àwọn nǹkan kan wà tí ìwọ gan gbọ́dọ̀ yàgò fún. Gbogbo nǹkan tí èèyàn bá rí kọ́ ló ń jẹ.
Wọ́n ní ṣiṣẹ́ ṣiṣẹ́ jàre ìṣẹ́.
Bẹ́ẹ̀ ni. Gbogbo nǹkan. Àwa rí i pé nígbà tó ṣiṣẹ́, ẹ bá mi kà síwájú sí i.
Ó sì rí ọrọ̀ ọ̀run mú ní ọdún náà. Olúwa sì bù sí fún un.
Torí pé ó ṣiṣẹ́, Ọlọ́run bù sí Torí náà, ìwọ olùgbọ́ mi náà, gbọ́ràn sí i.
Ọlọ́run á bù sí fún un.
Àkọ́kọ́ tí mo sọ fún ẹ ni pé kó o mọ Ọlọ́run. Èkejì ni wípé gba ìpèsè ẹ̀, òun ni Jésù Kristi. Tó o bá gba Jésù Kristi, wàá máa gbọ́ràn sí àṣẹ rẹ̀. Gẹ́gẹ́ bí Ísákì ṣe gbọ́ràn sí àṣẹ, gbọ́ràn sí, ìwọ náà wàá sì ṣiṣẹ́. Tó o bá fẹ́ bọ́ lọ́wọ́ ìyà, ó máa ṣiṣẹ́ o. Kò ṣe pé kó o káwọ́ gbéra, kí gbogbo àwọn àwọn ẹgbẹ́ ẹ ti lọ sí ibi iṣẹ́, kí ìwọ wà nínú ilé kó o máa sùn, kó wá sọ wípé Ọlọ́run sọ fún mi pé mo máa ṣe, ìran tí mo rí yẹn ó máa ṣẹ.
Wọ́n á máa sùn, kó máa jí.
Ó lè ṣe láì ṣiṣẹ́ o. Ṣiṣẹ́ kun, Ọlọ́run yóò sì ràn ẹ́ lọ́wọ́.
Àmín. Ní báyìí, ẹ jẹ́ ká lọ sínú àdúrà méje. Ẹni tó bá fẹ́ lọ gbé omi, ẹ jẹ́ kó gbé omi o. Ẹni tó bá fẹ́ gbé òróró, ẹ gbé sí di tẹlifíṣàn yín. Àdúrà yìí fẹ́ máa jáde. Ẹ lè láǹfààní láti kọ gbogbo ẹ̀ sílẹ̀. Ẹ lè tètè sáré mú fóònù yín kẹtẹ record sí i, nítorí pé àwọn àdúrà yìí yóò máa jáde bí Ẹ̀mí Mímọ́ bá ṣe ń pè ní. Mọ́mì, àdúrà méje, kí ni àdúrà àkọ́kọ́ máa?
Àdúrà àkọ́kọ́ ni wípé, ìwọ olùgbọ́ mi, sọ fún Ọlọ́run pé, Olúwa, tó òǹgbẹ mi.
Wípé Olúwa, tó òǹgbẹ mi.
Nínú ìwé John 4 yẹn, a rí pé Ọlọ́run tó òǹgbẹ ọmọkùnrin yẹn.
Olúwa, tó òǹgbẹ mi.
Sọ fún Ọlọ́run pé kó tó òǹgbẹ.
Ọlọ́run, tó òǹgbẹ mi.
Ọlọ́run á sì tán òǹgbẹ rẹ.
Àmín. Kí ni number 2 mà?
Èkejì ni wípé, Olúwa, pàṣẹ ìtura sínú ayé mi.
Olúwa, pàṣẹ ìtura sínú ayé mi.
Ó pàṣẹ ìtura sínú Jábésì.
Ọlọ́run, pàṣẹ ìtura sínú ayé mi.
Ó yá, pàṣẹ ìtura sínú ayé mi.
Ọlọ́run, pàṣẹ ìtura sínú ayé mi.
Bí o sì ń gba yẹn, ìtura wọnú ayé rẹ lórúkọ Jésù.
Àmín. Kí ni nọ́mbà 3 mà?
Èkejì ni wípé, ẹ̀kẹta ni pé, Olúwa, Olúwa, pàṣẹ ìbùkún sí ìdáwọ́lé mi.
Ẹ̀kẹta. Olúwa, Olúwa, pàṣẹ ìbùkún sí ìdáwọ́lé mi.
Ìyẹn ni pé ṣùgbọ́n sọ fún ẹ pé o máa ṣiṣẹ́ o. Olúwa, pàṣẹ ìbùkún. Bó o bá ti ń ṣe, máa sọ fún Ọlọ́run, pàṣẹ gbogbo ohun tí bá dáwọ́lé lónìí.
Gbogbo tí n bá dáwọ́lé. Ọlọ́run, pàṣẹ
Gbogbo ohun tí mo bá dáwọ́lé, Olúwa, pàṣẹ ìbùkún sí.
Kí ni number 4 mà?
Ìbùkún á sì wọnú rẹ̀.
Àmín.
Sọ fún Ọlọ́run, Olúwa, pẹ̀lú mi.
Ọlọ́run pẹ̀lú mi.
Jábésì sọ pé Olúwa pẹ̀lú mi.
Olúwa pẹ̀lú mi.
Ọlọ́run pẹ̀lú mi nínú ohun gbogbo.
Ọlọ́run pẹ̀lú mi nínú ohun gbogbo.
Ojú ò gbọdọ̀ tì mí.
Ojú ò gbọdọ̀ tì mí. Kí ni number 5, mọ́mì?
Karùn-ún ni wípé, Olúwa, wo àìlera mi sàn.
Olúwa, Ọlọ́run, wo àìlera mi sàn.
Kí èṣù má bàa tibẹ̀ jẹ mí níyà.
Kí èṣù má bàa tibẹ̀ jẹ mí níyà. Ọlọ́run, wo
Wo àìlera mi sàn. Kí èṣù má bàa tibẹ̀ jẹ mí níyà.
Kí ni number 6 mà?
Fún mi ní agbára láti máa wẹ̀ nínú ògo rẹ.
Fún mi ní agbára láti máa wẹ̀ nínú ògo.
Ẹni bá ń wẹ̀ nínú ògo Ọlọ́run ò kì í jìyà.
Oh yes.
Olúwa, fún mi lágbára láti máa wẹ̀ nínú ògo rẹ.
Olúwa, fún mi ní agbára láti máa wẹ̀ nínú ògo rẹ.
Má jẹ́ n kúrò nínú ògo rẹ.
Má jẹ́ n kúrò nínú ògo rẹ. Mọ́mì, number 7.
Number 7 wá ní bàbá. Jẹ́ pé nígbà tá a bá tún pàdé, màá tún wá ṣàlàyé yẹn fún yín. Òun ni wípé aṣọ ìyà tá a ti gbé kọ́ fún mi láti inú ìdílé.
Aṣọ ìyà tá a ti gbé kọ́ Láti inú ìdílé.
Ọlọ́run fà á ya.
Ọlọ́run fà á ya.
Kò dáná sun.
Kò dáná sun.
Kì í ṣe tèmi.
Kì í ṣe tèmi.
Ó ti dára fún yín.
Aṣọ ìyà eléyìí tí a gbé kọ́ kò ń ṣe tèmi Mọ́mì, ẹ fi àṣẹ lé lórí mà.
Mo dẹ̀ wí bí o ṣe ń gbàdúrà yẹn. Gbogbo ègún èyí tó mú ìyàwó ọnú ayé rẹ lórúkọ tí bàbá, tí ọmọ àti tẹ̀mí mọ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Gbogbo ègún. Ẹ̀mí mímọ́ o. Àmín. Yes.
Ojú aṣẹ́gun lọ.
Àmín.
Ó ti dára fún rẹ.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣeun, ẹ kú ṣe Olúwa mà.
Olúwa ṣe.
Fún àǹfààní àwọn èèyàn tí wọ́n fẹ́ mọ bí àwọn ètò ọlọ́kan-ò-jọ̀kan ṣe ń lọ nínú ìjọ Ọlọ́run yín, báwo ni wọ́n ṣe lè débẹ̀ àti pé kí ni àwọn ètò pàtàkì eléyìí tí ó wà nílẹ̀ lásìkò yìí mà?
Òkè ètò pàtàkì tó wà nílẹ̀ báyìí, òun ni Thursday 21 Thursday tó ń lọ lọ́wọ́lọ́wọ́.
Tí ẹ ti bẹ̀rẹ̀.
A ti bẹ̀rẹ̀ láti February 10, tí ń sọ nípa ìyà kì í ṣe tèmi.
Ó sọ nípa ìyà kì í ṣe tèmi.
Ìpàdé yẹn wà fún oṣù 5, tí 5 dẹ̀ dúró fún orí ọ̀fẹ́. Ìyẹn ni wípé orí ọ̀fẹ́ fẹ́ mú ìyà kúrò nínú ayé wa.
Oh yes.
Orí ọ̀fẹ́ fẹ́ mú ògún kúrò nínú ayé wa. Àwọn ìpàdé yìí ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
21 Thursday.
Yes. Bẹ́ẹ̀ èmi náà mo wá ń pe ìwọ náà kí o farahàn nínú ìpàdé yẹn nínú ìjọ The World Evangelical Church, èyí tó fìdí kalẹ̀ sí 13 Kọ́lá Road, Àjàsá Command.
Ìyà kìí ṣe
Tí ẹ bá ti dé Àjàsá Town Hall, ẹ béèrè ìjọ The World Evangelical Church. Ìwọ tó o bá ń bọ̀ láti Mẹ́ran, wàá wọ mọ́tò tó ń lọ sí Command, wàá bọ́lẹ̀ ní ọjà, wàá sọdá. Tó bá ti bọ́lẹ̀ ní ọjà, wọ́n ṣàbèrè Àjàsá Town Hall, tòsí ibẹ̀ ní Ilé Ọlọ́run yẹn wà.
Ilé Ọlọ́run. Àwọn èèyàn wá fẹ́ pè yín, wọ́n fẹ́ béèrè wípé báwo la tún ṣe máa débẹ̀ o. Mọ́mì, nọ́mbà wo ni wọ́n máa pè yín sí?
080 346 231 28.
080 346 231 28. Ẹ pè nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí mà.
080 346 231 28.
080 346 231 28. Nọ́mbà tí ẹ máa pe àwọn màmá wa nínú Olúwa sí òun náà nìyí. Àwọn náà ni wọ́n máa gbé, wọ́n sì dá yín lóhùn. Ẹ wo, àǹfààní wá wà fún ẹ̀yin tí ẹ̀ ń wò wá tí ẹ jẹ́ wípé opó òní yín. Àyè wà nínú ètò yìí tí wọ́n ti là sílẹ̀ fún àwọn opó láti fún wọn ní ìpèsè ìpínfúnni. Ó lè jáṣọ, ó lè jẹ́ oúnjẹ, ó depend bí ọ̀sẹ̀ kọ̀ọ̀kan bá ṣe dúró sí. Ṣùgbọ́n o, bákan náà la tún ní eléyìí tí a pè ní ètò ìlera ọ̀fẹ́ nínú program Thursday yìí náà ni o. Ṣùgbọ́n kinní kan wá ni pé gbàrà tí wọ́n bá ti ń parí program yẹn, òun ni wọ́n máa bẹ̀rẹ̀ àyẹ̀wò, òun náà dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní fún àwọn èèyàn ní nǹkan tí wọ́n fẹ́ fún wọn. Ẹni tó bá kọ́kọ́ dé, tó bá ń tètè dé náà máa fún ní nọ́mbà. Tí wọ́n bá dẹ̀ ti pín nọ́mbà tán fẹ́ fi gbà á tán, ó tún di ọ̀sẹ̀ tó bá tẹ̀lé nìyẹn. Nítorí náà, wọ́n náà tètè tara ṣàṣà kó sì pé àwọn nọ́mbà tí a kọ sí ìsàlẹ̀ móhùnmáwòrán yìí ájú wa ṣe. Ẹ jẹ́ kí a máa fi eléyìí ká máa fi dágbére kúrò lórí ètò Wákàtí Àdúrà fún ti tòní. Lórúkọ àwọn aláṣẹ àti olùdarí iléeṣẹ́ móhùnmáwòrán Orísun là ń kí yín wípé ẹ ṣe púpọ̀ mà tí a pè yín tẹ́yìn náà sì wá. A máa fi ire àti àánú, a ó máa fi pàdé lágbára Ọlọ́run ní ìgbà mìíràn. Ṣògorẹ̀níkejì Abíọ́nà lórúkọ tèmi. Títí tó fi máa dìgbà náà, ẹ jẹ́ ká máa rántí wípé orúkọ Jésù yẹn a ò gbọdọ̀ fílẹ̀ o. Ilé ò ní lé wa, ọ̀nà ò ní nà wá. Orúkọ Jésù yẹn wà nídìí ìsọ̀rọ̀ òdì sí nínú ayé wa. Ó dàbọ̀.